Rí wípé àkókò lówó níkànnì tiwa yìí.
Time is money.
Owó ni èèyàn ò gbọ́dọ̀ ṣì í lò.
Jẹ́ kí n ṣíde kókó ìwé ìròyìn àkọ́kọ́ nínú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí. Orí oyè kì í sùn ta, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ni ó ti jẹ oyè Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, tí kábíyèsí tó sì ti gba adé ìṣẹ̀ǹbáyé. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Wò ó, kábíyèsí fún bàbá o, torí ọ̀rọ̀ Olùbàdàn òun náà ní bẹ́ńtà báyìí, níbi tí ààrẹ Tinubu tó mọ̀ tí kí Ládọjà kú oríire o gẹ́gẹ́ bí Olùbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní 40. Ó ní òun rántí ipa tó kó o nígbà tí èmi lọ́kàn tí ó jáwé olúborí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Ó ṣe o, àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká ṣalábàápàdé wọn o. Wọ́n mú àwọn olùjọ́sìn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ balẹ̀ ní ìpínlẹ̀ kan o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Wò ó, Vanguard náà ló fa eléyìí o. Ǹjẹ́ o mọ̀ pé lánàá alánà yìí, ṣebí ohun tí bá ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni o. Olùbàdàn ló bá tiẹ̀ lo àkókò jíjọba rẹ̀ lánàá, ó sì fi ń sọ fún Tinubu pé ẹ fún wa ní ìpínlẹ̀ Ìbàdàn, give us Ìbàdàn State ṣáájú ọdún 2027. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí ti kéré ti kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ pàmọ̀pọ̀, ẹ fi ìgbànú kan sọ̀já, ẹ sọ̀yọ́ sí ojú kan kó lè hó kùsùkùsù. Ẹ má ṣe pè fún ìyapa orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìṣọ̀kan rẹ̀ kó jẹ yín lógún. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
The Nation náà ló kúkú kọ ìròyìn eléyìí o, níbi tí Fubara ti tú àwọn ìgbìmọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ìbá sí yàn o kó tó lọ. Fubara ti tú àwọn ìgbìmọ̀ ọ̀hún ká. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo rí ìròyìn yìí. Àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ wọ́n fohùn òkè sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n ń fẹ́ láti ọ̀dọ̀ kábíyèsí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Ládọjà. Kí ni wọ́n fẹ́ àti pé kí ni ìwòye wọn? Ẹ gbọ́, ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ǹjẹ́ o mọ̀ pé obìnrin kan ló mọ̀ ń sọ̀rọ̀? Ó ní ẹ wò ó, àwọn ọkùnrin yóò máa bá òun ṣe fún odidi wákàtí 24. Ó ní láì dáwọ́ dúró. Kódà ó píyàmọ́ ẹ̀ pé 100 ọkùnrin ní ọjọ́ kan ṣoṣo tí ó sì ti ń gbọ́ tó ti ń sọ ọ́. Bẹ́ẹ̀ ni ọba aláyé kan ní ìpínlẹ̀ Ògùn bá ti sọ̀rọ̀ pé à ẹ lọ náwó gan Mandy Kiss lórí marathon ìṣekúṣe eléyìí tó lóun fẹ́ ṣe yìí, ẹ lọ náwó gan. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún síta.
Àwọn àjọ ṣé Guinness àbí kí ni wọ́n ń pè wọ́n?
Àwọn
Àjọ àwọn àjọ àgbáyé, wọ́n ti fi ẹsẹ̀ òsì àti ọwọ́ òsì wọ́n fi gbà sọ́hùn pé ìwọ níbo, oúnjẹ ni à ń gbọ́ tí wọ́n ń sè káàkiri, àwọn kan ń ṣe rẹ́ẹ̀sì.
Ọwá ní 100 ọkùnrin láàrin wákàtí 24.
Mọ́mọ́ dá mi lóhùn.
Ayé yìí tiẹ̀ wá ń lọ, à ń tọ̀.
À ń tọ́ o. Ẹ̀yin obìnrin, kọ́lọ́hún gbà wá lọ́wọ́ yín.
Kọ́lọ́hún bẹ́ẹ̀ ọkùnrin náà lẹ́yìn tẹ́ lọ bá fún wákàtí 24 ọ̀hún.
Kọ́lọ́hún má jẹ́ Kọ́lọ́hún má jẹ́ payé rẹ́.
Àbáwọn ọkùnrin náà kọ́ ni. Ọlọ́run má jẹ́ nǹkan bayé jẹ́.
Kọ́lọ́hún má jẹ́ fọ́ ayé lójú.
Ṣọ́kùnrin kọ́ ni ó lọ bá.
Kọ́lọ́hún má jẹ́ fáyé lójú.
Ẹbọ́kùnrin náà ni ó fún nímọ̀ràn
Dúró dúró, wo bí, wo bí, kí lẹ fẹ́ gbàgìn?
Bí báwo?
Ẹ̀yin obìnrin, kí lẹ fẹ́ gbàgìn?
Títa fẹ́ gbà.
Ẹ sọ fún mi láàárọ̀ yìí.
Dáhùn táwọn obìnrin fẹ́ gbà, ṣùgbọ́n kálukú ló mọnú ẹ̀. Irú Mandy Kiss wọ́n bá pè jókòó pé kí ló mú ọ, kí ló inspire ẹ láti fẹ́ ṣerú nǹkan yìí, ó yẹ kó lè rí nǹkan kan sọ.
Kò tiẹ̀ tijú, ọmọ Yorùbá ní bá.
Ó jáde síta ni àló tún wá pèrè ẹ̀ ní ó tún wá pèrè ẹ̀ ní president of Olóṣó.
100 ọkùnrin. Hey!
Ìgbọ́ rí.
Allahu Akbar.
Allahu Akbar.
Wo dákun, já kàròyìn ọjà ẹ̀. Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí wà o. Nínú ká sọ ìbò ká fi sọ̀rọ̀ àti wípé kẹ́ ẹ dìbò fún wa tàbí kẹ́ ẹ ṣe pàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbò lápá òkè ọya, àgbáríjọpọ̀ àwọn ènìyàn kan ni wọ́n máa fohùn lédè. Ìwé ìròyìn Leadership Ló lìdí ẹ̀ jáde.
The Nation náà ló kúkú di ìròyìn eléyìí síta o, níbi tí Ganduje tó ti ń sọ̀rọ̀. Ó ní nǹkan tí Kwankwaso ṣe nìyí kó tó lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọ́gi lé ìbéèrè Nnamdi Kanu láti lọ gba ìtọ́jú ní ilé ìwòsàn. Wọn ní olórí ikọ̀ IPOB ní ilé ẹjọ́ ló sọ báyìí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Vanguard ló fa eléyìí o. Àwọn ẹgbẹ́ Obidient sí ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Wọn ní Obi ò mà desperate láti di ààrẹ, kò máa mú ní wàjọ́wàjọ́, kò máa mọ́mú láyà rẹ̀ láti di ààrẹ. Àwọn ẹgbẹ́ Obidient ló sọ̀rọ̀ ọ̀hún fún ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Bá a ṣe ń fà jáde nínú ìwé ìròyìn Vanguard tí Punch ń Punch ẹ̀ jáde ni a ó máa tẹ̀síwájú níbi kìnní ọ̀hún. Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé láàárọ̀ yìí. Eléyìí náà là á ṣe ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa lówùúrọ̀ aláyọ̀ tòní. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. A kú àjísóde lónìí, òní ọjọ́ 17, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Oṣù kẹsàn-án ọdún 2025. Òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo yóò sì tó wa lọ́wọ́. A ó fi àìkú dẹ́gbẹ̀ra láṣẹ Èdùmàrè. Ọdún 2025 ó máa ń parí lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà wo la mú January náà?
Ọdún lọ sópin o, bàbá rere, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ.
Jìgẹ́njígẹ́n.
Ohun tí ó pa wá lẹ́kùn nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere.
Gẹ́gẹ́ngẹ́gẹ́. Ẹ̀gẹ́ngẹ́n tìgàngẹ́gẹ́. Gan tìgàngẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́gẹ́.
Má jẹ́ káwọ́ lórí sọkún, má jẹ́ faṣọ ọ̀fọ̀ bóra.
Gẹ́gẹ́.
Ogun rọ́jò, kí ló dé? O ti fẹ́ sáré jọ lórí lọ. Èwo wà ń gàngàn?
Mo ń lùlù fún ọ ní.
O ti sáré jọ lórí lọ wà.
Ń sáré, o ti sọnù níbi bíìtì.
Èmi ta ló sọnù? Àbí mo sọnù tí ní?
O ti sọnù níbi bíìtì.
Ilé sọnù, èmi ò sọnù.
Èmi ò wá sáré.
Ọ̀dà, mo ti gbọ́. Má jẹ́ faṣọ ọ̀fọ̀ bọ́ra. Ogun rọ́jú jẹ́ rọ́jú mu, má má jẹ́ ó jẹ́ ti tèmi. Àlàáfíà pípé ni mo fẹ́ lọ́dún tó ọ̀rọ̀ ní ogun ẹjọ́. Báwa ṣẹ́gun àìsàn, ogun àṣedànù, ogun àkóbá wa báwa ṣẹ́. Dábọ̀ lọ́rùn mi dábọ̀. Ó yá, má má jẹ́ wọ́n fi re tèmi ṣàpínlẹ̀.
Lọ́dún tuntun.
Má má jẹ́ kọ́rọ̀ wá já sófo lọ́dọ̀ rẹ̀. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀ tàràrà.
Tàràrà.
Mọ̀jà kọ́.
Tàràrà. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa. Àmọ́ rírì yín bí ẹ ṣe ń gbọ́ wá láàárọ̀ yìí. Kódà àmọ́ pàtàkì yín pẹ̀lú. Láṣẹ Èdùmàrè, a ó jọ fi àìkú dẹ́gbẹ̀rá ni o.
Àmín o.
Etí wa báyìí ire la fi gbọ́, àní fi gbọ́rọ̀ ìbànújẹ́.
Àmín, àmín o.
Ẹrù tí abiyamọ kì í tú, gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí wọn ò ní gbé ká yín mọ́lé o.
Àmín.
À ń kí yín láti ìkànnì wa níbí, bẹ́ẹ̀ ni à ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. Ìròyìn àjímọ́ná ló ń lọ lórí ẹ̀rọ agbàgbé lọ́wọ́lọ́wọ́. À ń sì ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ má yí kúrò níbẹ̀ o, ẹ má yí kúrò níbẹ̀, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó máa kọ lálálá, kó máa kọ ní gbogbo ilé epo, kẹ́ ẹ sì máa gbọ́ wa. Ẹ yí sókè kó lè nítumọ̀ káwọn ènìyàn kí wọ́n lè mọ ibi tí ìlú dé dúró. Ká má dé nà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, ẹ̀ mà káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Ẹ rí bí òní ní ọjọ́ Àbámẹ́ta tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Nígbà tí ó bẹ díjọ́ 8 nísìn, á ti wà níbi ọjọ́ kẹrin àbí ọjọ́ kèló kan.
Àbí àbọ́jọ́ karùn-ún.
Àbọ́jọ́ karùn-ún. Ṣé rí wípé Ọlọ́run náà ló ń bá wa ṣe é? A bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀ àti àlàáfíà. Oṣù kẹsàn-án wa tún ti parí. Nígbà bá ti mẹ́nu lé oṣù kẹwàá báyìí, á jẹ́ pé oṣù yìí kún oṣù 2 péré. Ọdún yìí ó kù oṣù 2 péré tí yóò fi tẹnu bodò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ń dá wa sí, Ọlọ́run tí ò jẹ́ ká sọmọ nù, tí ò jẹ́ á sọkọ nù. Àwọn tí nǹkan wá ṣẹlẹ̀ sí lọ́dún yìí náà, àfihàn wọn ò bí ò ṣe pé àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, kí Ọlọ́run ọba kó dá wa yòókù sí. Ẹ wo Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì náà lórúkọ tèmi. Ǹjẹ́ ẹ kú ojúmọ́ o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé we love you so much and there is nothing you can do about it. We will always love you. Ẹ̀yin aráalé, ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa.
Tó ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa ẹ̀yin aráalé. Káwọnú ìròyìn ọ̀hún náà ni Ká jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ó ṣe ń lọ nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Orí oyè kì í sùn ta, orí tí ó dádé nínú agerede ní tiwa, ọrùn tí ó lo ìjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agerede náà ní tí jáde, ìbàdí tí ó lo mọ́ṣáàdì, aṣọ ọba tí kọ̀nà yanranyanran nínú agerede lòun náà ti jáde. Ṣebí òròmọdìrẹ tí ó kọ jíni láfẹ̀mọ́júmọ́, àṣà ò ní gbé nígbà tó wà lóròmọdìrẹ. Ọba Adéwọ̀lú Ládọjà ó gba adé ìṣẹ̀ǹbáyé àrùsà kínní, gbogbo àwọn ará ìlú ni wọ́n sì ń ṣe kábíyèsí o. Kò jẹ́ ìròyìn tuntun mọ́ báyìí nígbà tí ọba aláìlúwà Ọba Rasheed Ládọjà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fojú sẹ̀yẹ àtàrí ní gbọ̀ngàn Màpó níbi tí ètò ìwúyè ọ̀hún tó ti wáyé. Níbẹ̀ ni Ọba Rasheed Ládọjà ló ti wọ aṣọ funfun nẹ́nẹ́nẹ́, ṣe bí aṣọ funfun ní gbayì láwùjọ aṣọ, bẹ́ẹ̀ ni ìlàsà àròkò ní gbayì láwùjọ àwọn ọbẹ̀. Ìdí rèé o tí ọba náà tó fi wọ aṣọ funfun tí gbogbo àwọn ènìyàn ìlú tí wọ́n sì rọ́ kẹ̀tíkẹ̀tí láti fojú sẹ̀yẹ àtàrí àti láti ṣe alábàápín àti ẹni tí yóò ṣe ẹlẹ́yẹ ohun rere níbi ètò náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn ìlú ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ọ̀hún nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí lọ́wọ́ tí gbogbo àwọn ènìyàn ìlú tí wọ́n sì ń fò fáyọ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà fojú sẹ̀yẹ àtàrí níbi ètò náà tí wọ́n sì jọ sọ̀rọ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ jẹ́ kó di mímọ̀ wípé ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe kókó. Bẹ́ẹ̀ ààrẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn àti gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ nígbà tí àwọn ń polongo ìbò tí àwọn sì mú orin bẹnu wípé ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn. Ládọjà òun ni ó gba ipò ọba lọ́wọ́ Ọba Owólabí Ọlákùnlẹ́yìn tó jẹ́ Olúbàdàn 43 nígbà tí Ọba Ládọjà tí òun jẹ́ Olúbàdàn 44. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé káàkiri ilẹ̀ Yorùbá ló péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé oníláwàní ní apá òkè ọya làwọn náà péjú pésẹ̀. Lára wọn láti rí Ọba Sultan títí ilẹ̀ Sokoto Alhaj Mohammed ni àwọn náà péjú pésẹ̀ síbẹ̀ o, pẹ̀lú Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́ Aláìlúwà Ọba Akeem Ọ̀wọ́adé, Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ọba Ghandi Ọláoyè, Ọba Olúwo títí ilẹ̀ Ìwó Ọba Rasheed Adéwálé àti Olúgbọ́n títí orílẹ̀ Ìgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Àtúnrí ọba Ọbátẹ́rù Akínrùntán pẹ̀lú àwọn ènìyàn míì. Àtúnrí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì àti àwọn ènìyàn ńláńlá, àwọn ènìyàn ńláńlá, àwọn gómìnà tẹ́lẹ̀ rí. Ààrí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Ọ̀túnba Gbẹ́ngà Daniel àti sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn, Rabiu Kwankwaso, Ọlágúnsóyè títí ìpínlẹ̀ Ọ̀ṣun, Káyọ̀dé Fáyẹmí títí Èkìtì àti àwọn ènìyàn míì ni wọ́n fojú sẹ̀yẹ àtàrí níbi ètò ìwúyè Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn. Kọ́lọ́run jẹ́ kí kábíyèsí kó pẹ́ kánrin kése lórí ipò ọ̀hún. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹ lè mú kẹ́ yẹ̀wò níbẹ̀.
Wo ìlú Ìbàdàn, wọ́n fẹ́ ìpínlẹ̀ tiwọn. Ẹ fún wa ní Ìbàdàn State kó tó di ọdún 2027. Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn ló sọ̀rọ̀ ọ̀hún fún Ààrẹ Tinubu lánàá lánàá. Ọba tuntun ọ̀hún nígbà tó ń bá àwọn ènìyàn Ìbàdàn sọ̀rọ̀ níbi tí ó ti ń gba ọ̀pá àṣẹ lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé, níbẹ̀ ló ti ní Ààrẹ Bọ́lá Tinubu, ẹ wò ó, kó tó di ọdún 2027, ẹ jẹ́ kí ìpínlẹ̀ Ìbàdàn gan kó wà o. Nígbà tó sọ ọ́ lédè Yorùbá, ó ní ọba aláyé ọ̀hún ló sọ̀rọ̀ o. Ó ní àwọn ènìyàn mi ló rán mi sí yín o. Wọ́n ní ààrẹ o, ẹ wò, ẹ bá wa dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀, ẹ jẹ́ ó jẹ́ nǹkan tó wà níwájú yín gan báyìí, ìyún bẹ́ẹ̀ ṣe dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún, Gómìnà Mákindé òun ni ó ti ló sọ̀rọ̀ tó sì gbé ọ̀pá àṣẹ Lé Olùbàdàn sílẹ̀ Ìbàdàn lẹ́ẹ̀kẹrìnléní ogójì lọ́wọ́ o, ní tí ó jẹ́ pé yóò mọ̀ tukọ̀ ìlú Ìbàdàn báyìí. Níbẹ̀ ni ọba aláyé ọ̀hún tó ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, òun gẹ́gẹ́ bí ọba Adéwọ̀lú Ládọjà, ọba ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì ti Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, ó ní inú òun dùn tí òun sì rí ayọ̀ lójú gbogbo àwọn èèyàn nílùú Ìbàdàn lánàá o. Àná mọ̀ dùn gan ni, kódà ó ẹbẹ̀ o, pẹ́pẹ́yẹ pọnmọ, oríṣiríṣi ló mọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ lánàá. Nígbà tí Olùbàdàn tuntun tó ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí kí gbogbo wa kínú wa lè dùn, káyọ̀ wa lè kún tán pátápátá. Ààrẹ, ohun tí a fẹ́ ni wípé kó tó di ọdún 2027, ẹ bá wa dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀ o. Ó ní àdúrà òun ni wípé àsìkò yìí, àlàáfíà, ìṣọ̀kan àti ohun rere yóò bẹ̀rẹ̀ sí wọnú ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Lára àwọn èèkàn eléyìí tí wọ́n fojú kan ní ètò ọ̀hún níbẹ̀ láti rí Sultan tilẹ̀ Sokoto, Alhaji Muhammadu Saad Abubakar kẹta, àrí gómìnà ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀ rí, Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso, ẹni tí ó ti gbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, Dókítà Káyọ̀dé Fáyẹmí, àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Cross Rivers tẹ́lẹ̀ rí, ìyún Donald Duke, ni ó mọ̀ ti sọ̀rọ̀. Àwọn yìí wọ́n wà níbi ètò ọ̀hún. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀. Afọbajẹ fún ilẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀, Olóyè Waheed Pópọ́lá, ló ti ṣe àwọn ètò kan ṣáájú tẹ́lẹ̀ níbi tí ó ti jẹ́ ewélé Ládọjà lórí o, ìyún ewé tí wọ́n máa ń já sí àwọn ọba lórí, àti ló ti sọ̀rọ̀ ńbẹ̀ o. Ó ní ẹ wò ó, gbogbo ètò ló sì ti tò, tí wọ́n sì ti ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ti tò. Ẹ wò, ìlú Ìbàdàn dùn lánàá o. Ẹni tí ò bá débẹ̀ ni ó máa béèrè pé ìtura bò níbẹ̀ ṣe jẹ́, èmi ò sì ní sọ ọ́ torí pé bẹ́ẹ̀ dùn lánàá. A rí àwọn míì náà ń bẹ̀ o, àwọn tó wá láti oríṣiríṣi ọ̀nà, láti oríṣi ìpínlẹ̀, wọ́n wà ń bẹ̀ lánàá. Kódà àná yìí Olúbàdàn, òun ni ìròyìn ọ̀hún sọ, tí Olúbàdàn náà sì ti ń sọ fún ààrẹ Tinubu pé ọ̀dà o, ọ̀dà o, ẹ wò ó, ọdún 2027 kó tó di ìgbà òun, we want Ìbàdàn State, give us Ìbàdàn State o. Òun ni ìròyìn ọ̀hún sọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ìròyìn ọ̀hún kò sì dùn mọ́ni nínú o. Kọlọ́run kó má jẹ́ ká ṣe alábàápàdé àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn. Kọlọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn olùjọ́sìn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fara káṣá nígbà tí àwọn báńdíìtì tí wọ́n ya bo mọ́sálásí kan ní ìpínlẹ̀ Zamfara. Ó kéré tán, àwọn ènìyàn márùn-ún ni wọ́n ti fara gbọgbẹ́ yánnayànna débi wípé kínní ọ̀hún ó sì di wípé wọ́n wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe tì í jáde. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún bó ṣe wí, ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ẹtì ìyẹn náà ná, nígbà tí àwọn báńdíìtì tí wọ́n ya bo mọ́sálásí kan nígbà tí àwọn olùjọ́sìn tí wọ́n ń kírun fún Ọlọ́run ọba Allah. Àwọn báńdíìtì yìí ni wọ́n bá ya bò wọ́n tí ìró ìbọn sì ń dún lákọlábo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà sojú rẹ̀ ṣe bí ẹni tí ó ròyìn ogun, irú wọn kì í bógun lọ. Ìdí rèé o tí ẹni náà tó fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ yìí pé àwọn tí wọ́n ń di ìdìkudì sẹ́rù ọmọ ènìyàn yìí ni wọ́n ya bo àwọn tí wọ́n ń kírun nínú mọ́sálásí, tí wọ́n sì ń yìnbọn lù wọ́n láláì bẹ̀sùbẹ̀gbà. Nígbà tí ẹni náà tó ń sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn, àwọn ènìyàn àti àwọn oníròyìn wọ́n kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Yadi Abubakar. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó ì sọ wípé àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn sì ti wà ní sẹpẹ́ láti fi páńpẹ́ ọba mú wọn, kí Ọlọ́run kó fún wọn ṣe o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú pé àwọn ènìyàn márùn-ún ni wọ́n fara gbọgbẹ́ kọjá àyè nígbà tí àwọn olùjọ́sìn tí wọ́n tó 40 níye tí wọ́n ń kírun ìdájí, gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ọlọ́run kó ṣàánú wa, ṣáàtú àmọ́ sí Ọlọ́run kéèyàn tún máa kọ́ ẹ̀mí sọ́kàn kókó sókè. Ọlọ́run ọba dákun kó ṣàánú wa. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sì ṣẹlẹ̀, kó bá wa rọ̀ wọ́n lójú, kí ó má jẹ́ ká gbúròó rẹ̀ lápọ̀dọ̀ wa. Kọ́lọ́run kó ṣàánú wa o, torí wípé nígbà tá à ń sọ pé à ń lọ ilé ìjọsìn, a fẹ́ lọ sin Ọlọ́run, Tẹ́rù ó tún wá máa bà wá.
Ẹ̀rù ọmọ ọba yẹn.
Ọlọ́run dákun, à ń fi àsìkò yìí àfi ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìwọ Ọlọ́run fún àlàáfíà, fún orílẹ̀-èdè Nàìjíríà ní àlàáfíà àti ìtura eléyìí tá nílò. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà, nígbà tí Ganduje tó ń sọ̀rọ̀, ó ní bí Kwankwaso bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ó ní àwọn nǹkan eléyìí tí yóò ṣe o. Ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, ìyún Abdullahi Umar Ganduje, ni ó ti kọ̀ jálẹ̀ o. Ó ní olùdíje ní sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NNPP nínú ètò ìdìbò ọdún 2023, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, ó ní ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà kan o kó tó di wípé yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ganduje ni ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ ò kọ ọ̀rọ̀ tó sọ o, wọn ò kọ́ wípé kó má wá o, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní àwọn ìlànà eléyìí tí Kwankwaso tọ̀ kó tó di wípé yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano ni ó ti ń fèsì fún ọ̀rọ̀ tí Kwankwaso sọ ọ́, nígbà tí Kwankwaso tó gbé ìgbésẹ̀ wípé ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC nígbà náà tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NNPP. Ganduje ló ní Kwankwaso, Ganduje ni ó jẹ́ igbákejì Kwankwaso tẹ́lẹ̀ kó tó di pé ó padà jáwé olúborí ní ọdún 2015, kó tó di àtúndìbò eléyìí tó wáyé fún ní ọdún 2019, kó tó di pé gbogbo ẹ̀ wá ṣẹlẹ̀ ní ọdún 2023. Níbẹ̀ ni Ganduje ló ti ṣàtẹnumọ́ wípé ṣẹ́rí Kwankwaso, bí yóò bá dipò kankan mú o, àbí bó bá tiẹ̀ fẹ́ padà sínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní yóò láwọn nǹkan tó rọ̀ mọ́ o, torí pé inú ẹgbẹ́ yìí náà ló sáà ti kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ o kó tó di pé ó lọ ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ganduje ó ti sọ̀rọ̀, ó ní Kwankwaso kó máa gbọ́ sétí o, bí ó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́ẹ̀kan sí o tí ó padà wá, ó láwọn ògbésẹ̀ kọ̀ọ̀kan ní wọlé bọ̀gẹ̀ bí ó ṣe lọ o. Òun ni ìwé ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn náà ni lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yìí. Bí orílẹ̀-èdè bí ó bá dára, ojúṣe gbogbo wa ni. Bí pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ òmìnira ọdún 65 bó ṣe ń súnmọ́ wa kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti pe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí àkíyèsí wípé ẹ wà ní ìfọwọ́sowọ́papọ̀, kẹ́ ẹ sì wà ní ìṣọ̀kan kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó lè máa sún sápá wájú. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti ké sí ti kéré ti kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tìbútòrò orílẹ̀-èdè yìí wípé o ká wà ní ìfọwọ́sowọ́papọ̀, bẹ́ẹ̀ ni ká wà ní ìṣọ̀kan tí orílẹ̀-èdè tí yóò bá dára, tí afẹ́fẹ́ àlàáfíà tí ó bá sì máa fẹ́ lọ síwájú àti síwájú, àwọn ọmọ orílẹ̀-èdè tó wà ní orílẹ̀-èdè náà wọ́n gbọ́dọ̀ ní lọ́kàn wípé ọ̀kan làwọn wà, torí wípé ìgbànú kan ló yẹ ká fi sọ̀já, bẹ́ẹ̀ ni ká pawọ́pọ̀ ká pàmọ̀pọ̀ ká fi gbé orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn àti ìfiléde tó fi mọ́ ààtò ìlú, ìyẹn Mohammed Idris. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ nígbà tó ń kópa níbi ètò jùmáàtì èyí tó wáyé lánàá ní mọ́ṣáláṣí àpapọ̀ tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ o, tó sì sọ wípé bí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń múra kalẹ̀ láti ṣe àyájọ́ ọdún òmìnira ọdún 65 tí orílẹ̀-èdè Nàìjíríà tó gba òmìnira, ó wá ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ṣàlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sọ pé kí n sọ fún yín wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀, kẹ́ ẹ sì wà ní ìṣọ̀kan láláì fi tẹ̀yà tẹ̀sìn tàbí ti èdè tàbí fi ṣe o. Ó ní tá a bá lè ṣe eléyìí, ìlọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò tètè kárí ilé, yóò sì kárí oko, bẹ́ẹ̀ ni mùkúndùn ètò ìṣèjọba àwarawa yóò kárí tẹrútọmọ. Ṣùgbọ́n tá a bá ń gbé tẹ́nìkan ń fa kalẹ̀, tẹ́nìkan sọ wípé èmi lẹ̀yà tọ̀hún, èmi lẹ̀yà tìyín, ó ní kò ní tètè lọ sókè o. Bó ṣe wí, ìwé ìròyìn The Nation ló di jáde, kẹmu kẹyẹ̀wò níbẹ̀.
The Nation náà lèmi náà ti mú ròyìn eléyìí o, níbi tí Fubara tó ti tú ilé ká fún àwọn ìgbìmọ̀ kan tí Ibas yàn o. Àwọn ìgbìmọ̀ wo? Àwọn ìgbìmọ̀ tí ó máa ṣe àbójútó fún owó oṣù àwọn òṣìṣẹ́ gómìnà, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara Ni ó mà ti tú ìgbìmọ̀ kan o, eléyìí tí Ibas tí ó mà ti yàn kó tó di pé ó fipò sílẹ̀ fún odidi oṣù 6 eléyìí tí ó fi tukọ̀ ìpínlẹ̀ Rivers. Àwọn ìgbìmọ̀ ọ̀hún tí ó pè ní Rivers State Pension Board, RSBP. Nígbà tí àwọn ìgbìmọ̀ ọ̀hún, òun ni ẹni tí ó jẹ́ adarí fún ìpínlẹ̀ Rivers láàrin oṣù 6, Ibok Ete Ibas, tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀gágun, tí ó jẹ́ wípé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án, nígbà tí ó fẹ́ parí ìlú òfararọ lẹ́yìn tí wọ́n yàn fún pé kó ṣe àbójútó rẹ̀ ní ìpínlẹ̀ Rivers, nígbà náà ni ó yan àwọn ìgbìmọ̀ ọ̀hún. Ó ní àwọn ìgbìmọ̀ yìí ni yóò máa rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú aáwọ̀ tí ó ń lọ nínú fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà àti àwọn nǹkan míì. Ṣùgbọ́n gómìnà, nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ náà, Dókítà Inyingi Brown, ni ó ti sọ̀rọ̀ wípé àwọn ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n ti túká báyìí, tí gómìnà sì ti sọ wípé láti iléeṣẹ́ àwọn tó ń rí sí pípa owó wọlé ìyún, ó ní àwọn ni wọ́n máa rí sí ọ̀rọ̀ ọ̀hún láti òní lọ. Nínú àtẹ̀jáde ọ̀hún, ó ní àwọn ìgbìmọ̀ eléyìí tí Ibas yàn ó wípé kí wọ́n máa mójútó àwọn nǹkan ọ̀hún, ó ní rárá o, òun ti tú ilé ká báyìí, àwọn tó yẹ fún irú ipò bẹ́ẹ̀ ni wọ́n sì máa tukọ̀ ipò ọ̀hún lọ o. His Excellency ó ti sọ̀rọ̀ àti àwọn ìgbìmọ̀, ó ní ẹ wò ó, gómìnà ló ti pa àṣẹ yìí o, tó sì jẹ́ wípé àwọn ìgbìmọ̀ eléyìí tí ó máa rí sí owó oṣù àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n fà á lé wọn lọ́wọ́ o, wọ́n sì ṣe é bó ṣe yẹ kó tọ́. Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ eléyìí tí Ibas ti yàn tẹ́lẹ̀ o, ní ọjọ́ 12 oṣù kẹsàn-án, wọ́n ní ó ti tú wọn ká báyìí wípé àwọn míì ní ó mọ̀ ṣe o, àwọn ilé iṣẹ́ kan ni wọ́n fi lé lọ́wọ́ tí wọ́n sì máa tukọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwọn akẹ́kọ̀ọ́.
Hello.
Daddy mi, àwọn welder tí wá ṣe géètì wa o.
B1 Unity and Progress. Ìrẹ́pọ̀dùn Welder Association tí Kájọlà ló ń kí wa pé Fúnátòde ìrédé.
United we stand.
Ìṣínà ire ni ká fọwọ́sowọ́pọ̀ o, kí Fúnátò kó lè ga. Àǹfààní ńlá wọlé tó wá wá ire dé. Ìrẹ́pọ̀dùn Welder Association tí Kájọlà ló ń kí wa pé ire ti dé. Ká fọwọ́ ti Fúnátò lẹ́yìn. Ìrẹ́pọ̀dùn Welder Association tí Kájọlà. Wọ́n kí kábíyèsí oúnjẹ amọ̀kòkò, wọ́n kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Senator Dr. Buhari, Honourable Shina Oyedeji, Honourable Musba Ashon, Honourable Mustapha Hakeem, Chief Professor Gbadegẹṣin tí ò ṣe mọ́tara ẹni nìkan. Adúpẹ́ lọ́wọ́ ọmọ ọkọ òkè o. Professor Babayẹmí, ẹ káàbọ̀. Gbogbo òkè ògùn, ẹja fọwọ́sowọ́pọ̀ káká wọn ọmọ wa ní bíbà. Ire tó wọlé dé kò ní tíya. Lórúkọ àjọrìnmọ́rin Ìrẹ́pọ̀dùn Welder Association ti Kájọlà lábẹ́ alága John Adéoyè, akọ̀wé Ganiyu Bọ́láńlé, àwọn ló ń kéde.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ó ń sún sápá wájú. Àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tó fi mọ́ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n ti fohùn léde o lórí àfojúsùn wọn àti nǹkan tí wọ́n ń fẹ́ kí ọba tuntun tí Elédùmarè tó ṣẹ̀ṣẹ̀ yàn tí Elédùmarè tó ṣẹ̀ṣẹ̀ yàn fún wọn ní ilẹ̀ Ìbàdàn kó ṣe fún tìbútòrò ìlú Ìbàdàn ọ̀hún. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olùkópa ní ìlú Ìbàdàn tí wọ́n fojú ṣẹ̀yẹ àtàrí níbi ètò ìwúyè tó wáyé lánàá fún Ọba Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn 44. Nínú ọ̀rọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ọ̀hún tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n ti ní lọ́kàn wípé pẹ̀lú bí Ọba Rasheed Ládọjà Bó ṣe jẹ́ èèkàn láàrin ìlú tó sì jẹ́ olówó àgbọ̀n ọ̀gbẹ pẹ̀lú oríṣiríṣi ọgbọ́n inú àti ìmọ̀ ikùn tí ọba náà tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún di ipò sẹ́nítọ̀ mú kó tó di wípé ó tún wá bọ́ sí orí àpèrè Olúbàdàn, tí ọba ọ̀hún tó sì tún jẹ́ ògbóǹtarìgì àti ògbónágbòǹgbò tó jẹ́ oníṣòwò ńlá. Wọn ni ọba náà yóò lo ipò rẹ̀ àti àpèrè Olúbàdàn láti jẹ́ kí ìrẹ́pọ̀ kó fẹsẹ̀ rinlẹ̀ ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, bẹ́ẹ̀ kí afẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́, bẹ́ẹ̀ kí ìlú Ìbàdàn kó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n ṣàlàyé pé àwọn tún ní lérò wípé Olúbàdàn tuntun náà yóò lo ipò rẹ̀ láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀, bẹ́ẹ̀ kí ó tún lo gbogbo agbára àti ipò rẹ̀ láti jẹ́ kí ètò ìdásẹ́sílẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ kó túnbọ̀ rú gọ́gọ́gọ́ sí i. Nígbà tí ọ̀kan lára àwọn èèkàn nínú ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn tó ń bẹ̀rẹ̀ sí ní fi ohùn léde, ìyẹn Madam Beatrice Alaka, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé orí adé tí Ọlọ́run yàn fún àwọn ní ilẹ̀ Ìbàdàn òun ni ó jẹ́ ògbóǹtarìgì àti àgbàkùgù ní lágbọ̀nlágbọ̀n lágbọ̀n ètò ọrọ̀ ajé, bẹ́ẹ̀ ni lágbọ̀n kádókòwò, olóṣèlú tó perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka ni. Àwọn wá ń bẹ kábíyèsí kó lo ipò rẹ̀ láti jẹ́ kí ìṣọ̀kan kó fẹsẹ̀ rinlẹ̀, bẹ́ẹ̀ kí kábíyèsí kó ṣe àgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ wa, kí àṣà ilẹ̀ Yorùbá kó má ṣe dìmẹ́rí. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ààrẹ Tinubu ló ti dáwọ̀ọ́ dùnú pẹ̀lú Bishop Oyedepo lórí ayẹyẹ oríkádún ẹni ọdún 71 eléyìí tí bàbá pé lókè eèpẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ló ti ránṣẹ́ ìbánikíni sí Bishop David Oyedepo, ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Church lágbàáyé, gẹ́gẹ́ bí bàbá ṣe ń ṣe ayẹyẹ oríkádún wọn. Nínú ọ̀rọ̀ ìkíni tí ààrẹ fi ṣọwọ́ sí olùṣọ́-àgùntàn náà ní ọjọ́ Ẹtì látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ni ó ti darapọ̀ mọ́ gbogbo mọ̀lẹ́bí Oyèdépò, gbogbo àwọn ọmọ ìjọ, àwọn òṣìṣẹ́ pọ̀ pẹ̀lú David Oyedepo ni ó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá, tó sì ń ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ògbónágòǹgò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ Áfíríkà jù bẹ́ẹ̀ gan lọ. Ààrẹ Tinubu ló gbóríyìn fún Bishop David Oyedepo fún àfojúsùn wọn láti kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ Ọlọ́run tó yè kooro látìgbà tí ilé ìjọsìn ọ̀hún ti bẹ̀rẹ̀ látọdún 1982. Lónìí ipa rere òun ni bàbá ti ń kọ́ ò, ṣé lágbọn ètò ẹ̀kọ́ ni ká sọ ni, àbí lágbọn ètò ìlera, àbí láwọn nǹkan amáyédẹrùn eléyìí tí Ọlọ́run ti gba ọwọ́ bàbá tó ti ṣe o. Bẹ́ẹ̀ ni ààrẹ Tinubu ó ń dúpẹ́ tó sì ń gbé aládùúrà wípé Ọlọ́run ọba ni yóò tẹ̀ ẹ́ wájú láti máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye èyí tẹ́ fi mọ́ darí àwọn ènìyàn. Ó sì gbàdúrà fún ìlera pípé, àlàáfíà, ìfẹ́, ẹ̀mí gígùn àti ọgbọ́n eléyìí tẹ́ fi tayọ níbikíbi eléyìí tó bá wà. Ààrẹ ló ti dáwọ́ dùnú pẹ̀lú olùdásílẹ̀ ìjọ Living Faith Church káàkiri àgbáyé kú ayẹyẹ oríkádún wọn, tó sì ní ọ̀pọ̀ ọdún lẹ́ẹ̀ṣẹ̀ láyé o, long life and prosperity, Bishop David Oyedepo. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ẹ fún wa ní ààrẹ, àní ẹ yọ̀ǹda ààrẹ fún wa tàbí kí ẹ sì sọ ìbò wa nù. Àwọn ènìyàn ní àárín gbùngbùn àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kẹhùn sọ̀rọ̀ sétí ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP àti ADC. Bẹ́ẹ̀ o, àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti kẹhùn sọ̀rọ̀ tí wọ́n sì ṣàlàyé wípé nínú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ òṣèlú APC, PDP, ADC kí wọ́n yọ̀ǹda ààrẹ fún àwọn tàbí kí àwọn ó sì di ìbò àwọn sí ibò mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé pé ètò àti ìbò ààrẹ tí ó wáyé yìí ni wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ọmọ oyè kó jáde wá láti apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìdìbò gbogbogbò èyí tí yóò wáyé lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti ṣàlàyé wípé ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP Àti ADC, tẹ́ ẹ bá mú ọmọ oyè, ẹ jẹ́ kó wá láti àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò kan tó wáyé ní ìlú Àbújá lánàá ní ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀jọ̀gbọ́n Kikso. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé òun ké sí àwọn ẹkùn ní àwọn agbègbè orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbárùkù ti àwọn, kí wọ́n sì ní lọ́kàn wípé ọmọ oyè ó gbọ́dọ̀ wá láti àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, àwọn yóò gbárùkù ti ẹgbẹ́ òṣèlú tó bá lè mú ọmọ oyè lọ́dọ̀ àwọn. Ìwé ìròyìn Leadership ló lè ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o. Ọba aláyé kan ní agbègbè ìpínlẹ̀ Ògùn, Ọba Ebenezer Akínyẹmí, ló ti pè fún wípé kí wọ́n lọ mú gbajúgbajà lójú òpó ayélujára tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀mípọ̀sí Olúwadáhùnṣe, tí gbogbo èèyàn mọ̀ sí Mandy Kiss, látàrí bí ó ṣe gbìmọ̀ tí ó sì sọ wípé òun ò ní ṣíṣe bíbá àwọn ọkùnrin ṣe, àwọn ọkùnrin tó tó 100 ọkùnrin ni òun ò ní nǹkan bá ṣe o láàrin wákàtí 24, 24 hours lónìí òun ò fi bá ọkùnrin tó tó 100 ṣèyún, 100 men. Mandy Kiss ló ti ṣe ìpinnu yìí tí ó sì sọ wípé yóò wáyé ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ní 30 ọjọ́ oṣù kẹwàá. Lára àwọn tí ó ń rí sí fífúnni ní àmì ẹ̀yẹ wípé ó ṣe nǹkan jù ní àgbáyé yìí, Guinness World Record. Nígbà tí ó ń sọ̀rọ̀, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tóun gbé nígbà tí àwọn èèyàn ń ṣe oríṣiríṣi nǹkan tí òun fẹ́ ṣe tí ó jẹ́ nǹkan kàyéfì tí òun nu, ṣùgbọ́n àwọn àjọ Guinness World Record, GWR, wọ́n mọ̀ ti kọ́ ọ́, wọ́n ti kọ ọ̀rọ̀ ọ̀hún eléyìí tó gbé wá síwájú wọn. Wọ́n ní àwọn ò fọwọ́ sí o wípé ní ojúmọ́ kan láàrin 24 hours, ọkùnrin 100 ní ó bá ní nǹkan papọ̀. Wọ́n láwọn ò fẹ́ o, àwọn ò sì fọwọ́ sí. Wọ́n nítorí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ó mọ̀ léwu gan ni o, ó léwu burúkú burúkú burúkú. Bẹ́ẹ̀ ni ọba aláyé ọ̀hún nínú ọ̀rọ̀ kan tí ó fi ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún Gómìnà Sanwó-Olú, Ọba Akínyẹmí ló kọ wípé ẹ wò ó, tí ó bẹ́ẹ̀ fi lè rí irú ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, tó bẹ́ẹ̀ fi lè rí gbé o, wọ́n ní àwọn rí wípé àwọn ọkùnrin tí ó wà ní ìpínlẹ̀ Èkó wọ́n mọ̀ ti rí nǹkan. Wọ́n ní ìdí rẹ̀ o táwọn fi ń ké sí iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n mú àwọn ọkùnrin àbí àwọn tó bá jáde o, tí àwọn náà bá fẹ́ ṣerúfẹ́ nǹkan bẹ́ẹ̀, tí wọ́n bá ní àwọn lọ bá o, nígbà tó lóun nílò àwọn ọkùnrin 100, tó sì ti sọ wípé Ìkòròdú ni ó ti wáyé o, wọ́n ní kí wọ́n lọ mú o, kó sì gbé obìnrin ọ̀hún. Wọ́n nítorí wípé ó lè ṣe ikú pa obìnrin ọ̀hún gan látàrí ìgbésẹ̀ burúkú eléyìí tó tẹ́ pẹpẹ síwájú wípé òun fẹ́ gbé o. Nígbà tí ọba ọ̀hún sọ̀rọ̀, ó ní pápápá, ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ tètè ẹ pàṣẹ fún àwọn ọlọ́pàá kí wọ́n lọ mú obìnrin ọ̀hún kó tó di ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tí ó bò ọkọ̀ ìpínlẹ̀ Èkó jẹ́ o. Wọ́n ní ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Tinubu àti obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o. Láti ọ̀dọ̀ tèmi, èmi ò lérò pé irú obìnrin ọ̀hún ó yẹ kẹ́tì ẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ máa bí níbẹ̀rẹ̀ kan. Ẹ gbé, ẹ fòfin ọba gbé, torí wípé obìnrin lọ gbé ìgbésẹ̀ ọ̀hún, nǹkan mọ́ bàjẹ́ o. Mandy Kiss ṣé bóun ló ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó ní ọkùnrin 100 ni òun ó bá ní nǹkan pọ̀ láàrin wákàtí 24 ní ojúmọ́ kan. Ó ní lòun ó fi ṣe o marathon, nǹkan ló pe kínní ọ̀hún, marathon eléyìí tí ò ní dúró, tí ò ní sinmi, tó yẹ pé bẹ́nìkan bá ti ń dìde lẹ́nìkan náà tún máa gùn lé, bẹ́nìkan bá ti ń dìde bẹ́ẹ̀ lẹ́nìkan tún máa dìde. Wọ́n ní ẹ wò ó, ẹ dá a padà, ẹ dá a padà, ẹ dá a padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀, ẹ dá a padà o. Ẹ wò ó, bọ̀ mú sọ̀rọ̀, ìwé ìròyìn ọ̀hún kún jàre, ẹ má jẹ́ mẹ́nu sí i púpọ̀. Mẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó bá wà mẹ́ni sí púpọ̀ nǹkan.
Irọ́ àárín náà ìfẹ́ mẹ́nu sí jù náà ni.
Ngùnlé ndí kí ni gbọ́, dákun dákun kòǹbì.
Ìwọ ni wọ́n lọ.
Èmi ò mọ̀ fún ọ.
Mo kúkú kàròyìn yìí sì sọ ju bó ṣe ń sọ lọ.
Èmi ò ọ̀dà.
Ṣé ẹ̀ pọ́kàn rẹ̀ dọ̀tí?
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yé o. Ilé ẹjọ́ wọ́gilé ìbéèrè Nnamdi Kanu láti lọ gba ìtọ́jú ní ilé ìwòsàn. Wọn ní olórí ikọ̀ IPOB ní í ṣe. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, wọ́n ti pa láṣẹ fún àjọ Nigeria Medical Association Láti ṣe ìwádìí ètò ìlera fún olórí ẹgbẹ́ ajìjàǹgbara IPOB Nnamdi Kanu. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Kanu ni wọ́n ti ka oríṣiríṣi ẹ̀sùn sí i lẹ́sẹ̀ tó sì wà ní akóló àwọn àjọ DSS níbi tó ti ń jẹ́jọ́. Gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ṣe sọ, àjọ àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ oníṣègùn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ tí ìjọba yóò sì lọ́wọ́ sí o. Ìgbìmọ̀ ẹlẹ́nu 8 sí 10 ni wọ́n ní wọ́n ó gbé kalẹ̀ láti ṣe àyẹ̀wò ara Nnamdi Kanu, bóyá lótìtọ́ ló ní ìpèníjà ara àti pé lótìtọ́ ni ó yẹ kó gba ìtọ́jú èyí tó péye. Bákan náà ni wọn yóò ṣe àyẹ̀wò ní ilé ìwòsàn àwọn àjọ DSS láti mọ̀ bóyá ìrìn àjò tó fẹ́ rìn láti ṣe àyẹ̀wò àti láti ṣe ìtọ́jú ara rẹ̀ wípé bóyá òtítọ́ ni tàbí wípé kìnní ọ̀hún ó ní báyọ̀báyé nínú. Ní ọjọ́ Ẹtì ní agbẹjọ́rò Nnamdi Kanu Onyechi ni ó fi ohùn léde wípé ọ̀jọ̀gbọ́n kan nípa ìmọ̀ ìlera ó ti ṣe àyẹ̀wò Nnamdi Kanu. Orúkọ ọ̀jọ̀gbọ́n ọ̀hún ló pè ní Martins Agbach. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀jọ̀gbọ́n yìí ó jẹ́ ògbóǹtarìgì elétò ìlera tó sì ṣe àyẹ̀wò Nnamdi Kanu, tó sì gbà á nímọ̀ràn wípé ó yẹ kí Nnamdi Kanu kó lọ fún àyẹ̀wò àti ìtọ́jú èyí tó péye. Ṣùgbọ́n o, nínú ọ̀rọ̀ agbẹjọ́rò Nnamdi Kanu, ó ní ó ṣeé ṣe kí àwọn àjọ DSS kí wọ́n máa bẹ̀rù wípé nígbà tí wọ́n bá ń gbé Nnamdi Kanu lọ kí ìkọlù wáyé. Ó ní àá láti ọjọ́ yìí tí Nnamdi Kanu tó ti wà ní akóló àwọn DSS, kò sí nǹkan tó ń jẹ́ ìkọlù, ẹ gbà á láàyè kó lọ ṣe àyẹ̀wò àti ìtọ́jú ara rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wí. Nígbà tí agbẹjọ́rò fún ìjọba Adégbóyèga tó ń sọ̀rọ̀, ó ní àwọn yóò ti rí sí ọ̀rọ̀ náà tí àwọn ìgbìmọ̀ tí wọ́n bá gbé kalẹ̀, tí wọ́n bá ti ṣe àyẹ̀wò àti tí wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ. Ó ní àwọn yóò mọ ibi tí àwọn yóò fi ẹnu ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n ó fi jóná sí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà, ó sì jẹ́ ìròyìn eléyìí tí òmùdùn ń gbọ́ níbi tí sójà kan ò tí wọ́n ti dájọ́ lọ́ọ́ yíyẹgi fún un títí tí ẹ̀mí ò fi bọ́ lára rẹ̀ látàrí bí ó ṣe ṣekú pa ẹnìkan tí ó ràn án lọ́wọ́ tí ó gbé ní òpópónà. Nígbà tó sì fi débi tí ń lọ, ó sì ṣekú pa awakọ̀ ọ̀hún. Ilé ẹjọ́ gíga tí ó wà ní ìpínlẹ̀ Akwa Ibom ní Uyo ni wọ́n mà ti rán sójà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Stephen Iwe tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun ti 6 Battalion ní Ibagwa ní Ibak. Wọ́n ti ní kí wọ́n lọ yẹgi fún títí tí ẹ̀mí ò fi bọ́ lára rẹ̀ o, látàrí wípé arìnrìn-àjò kan ló máa ràn án lọ́wọ́ tí ó sì gbé wọ́n ní, ṣùgbọ́n kan tó dé ibi tí wọ́n lọ o, ọmọ ogun yìí ó sì ṣekú pa ọkùnrin ọ̀hún. Nígbà tí ìdájọ́ ń lọ ní ọjọ́ Ẹtì àná, adájọ́ Bassey Nkanang ni ó sọ̀rọ̀ wípé ọkùnrin ọ̀hún Iwe, ẹni ọdún 39, ni ó ṣekú pa Christopher Enobong Jimmy, ẹni ọdún 42. Wọ́n ní kódà ó gba ọkọ̀ rẹ̀ Toyota Matrix, tí ó sì jẹ́ wípé ó tún ṣe ikú pa pẹ̀lú AK-47, ìbọn ọ̀hún ló yìnbọn ló yìn ín fún ọkùnrin ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2021 ní ọ̀nà East West tí ó wà ní Ikot Abasi Local Government. Jimmy ni ó jẹ́ ọ̀gá ilé iṣẹ́ kan eléyìí tí ó wà ní Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní níbi tí ó ti ń lọ lópòpónà ni ó bá fún Ìwé wípé Ìwé dá dúró, ó sì gbé Ìwé ní ọ̀fẹ́, free ride ló fún o, ní àti Trailer Park ọ̀nà ìpínlẹ̀ Rivers sí Ikot Abasi tí ó wà ní Akwa Ibom. Wọ́n ní ṣùgbọ́n gbà wọ́n lọ lópòpónà o, wọ́n bá ní wọ́n fẹ́ dúró kan ra oúnjẹ. Wọ́n ní oúnjẹ ọ̀hún ni wọ́n dúró fún o, àfi bí ọkùnrin ọ̀hún bó ṣe ń jẹ́ o lọ́nà ọ̀run báyìí tí ó sì mú ìbọn ó yìn ín mọ́ lórí. Wọ́n ní ó sì pa ọkùnrin ọ̀hún. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní Jimmy òun ló jẹ́ pé ẹni ẹlẹ́ni ló máa ń wọ ọkọ̀ rẹ̀, tí ó sì jẹ́ wípé jẹ́jẹ́ rẹ̀ ló kúkú ń lọ, ṣùgbọ́n kàn ní kóun ran ọkùnrin ọ̀hún lọ́wọ́ kóun gbé ni o, ó sì padà ṣe ikú pa ọkùnrin ọ̀hún. Nígbà tí ilé ẹjọ́ máa sọ̀rọ̀, adájọ́ Nkanang ó ní Ìwé ló jẹ̀bi ẹ̀sùn mẹ́ta. Wọ́n ní kí wọ́n sì lọ́ọ́ yẹgi fún wípé ẹ̀sùn wípé ó pààyàn, ẹ̀sùn adigunjalè àti ẹ̀sùn wípé àwọn irinṣẹ́ tó wà lọ́wọ́ rẹ̀, wọ́n ní kò yẹ kò ń ṣe àwọn nǹkan eléyìí tí ó yẹ kí wọ́n máa bá lọ́wọ́ rẹ̀. Wọ́n ní fúndìí eléyìí ẹ yẹgi fún wípé ó pààyàn, ẹ sì dájọ́ kú fún wípé ó jẹ́ adigunjalè, ẹ̀wọ̀n ọdún 10 Wọ́n ní ẹ wá fún wípé ó ní àwọn nǹkan ìjà eléyìí tí ìjọba òfin òǹtẹ̀lù lọ́wọ́ rẹ̀. Wọ́n ní fúnrú eléyìí, ẹ̀sùn mẹ́ta yìí ni wọ́n fi kàn án wípé ọkùnrin tó ràn án lọ́wọ́ tó gbé lópòpónà, ó sì ṣekú pa á kó tó di pé wọ́n lọ sójà for that matter. Òun ni ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn Vanguard ló fà á síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó kọ́lọ́run má jẹ́ ká rìnà lọ́jọ́ tí ebi tó bá ń pa ojú ọ̀nà.
Àmín o.
Tó ká sì má ṣàánú fún ẹni tí yóò rán wa sí ọ̀run àjàǹtẹ̀.
Àmín. Àmín.
Ká má ṣàánú fún wa o, àbí bò láwìí?
Bẹ́ẹ̀ni, ẹni tó ràn án lọ́wọ́.
Àwọn tí ń lo masínì alùpùpù, bọ́dá ẹgbẹ́ mi, bọ́dá ẹgbẹ́ mi.
Tá à ń sọ tẹ́ ẹ̀ gbọ́.
Tọ́ kọ́lọ́run kó ṣàánú wa o.
Ó dáa. Àmín o.
Àwọn tí ń gun mọ́tò míì gan wọn a máa ṣàánú tí wọ́n bá ẹlòmíì lójú pópó yọkàn wọ́n pé Jẹ́ kí n gbé, èmi náà ti fẹsẹ̀ rìn gbà kan rí, àbó mọ̀.
Káwọn gbé. Ẹnìkan náà sọ àwọn nǹkan tó jọ mọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní agbègbè wa yìí. Wọ́n láwọn ń lọ láti ìlú wa yìí sílùú kan. Wọ́n ní ọ̀kadà àwọn wá yọnu ní òpópónà. Àwọn kan àwọn ṣáà dáwọn èèyàn dúró, kò sẹ́ni tó dúró. Wọ́n nígbà táwọn méjì kan ó dúró, wọ́n bá ní káwọn lọ bí inú igbó kan káwọn lọ ṣe. Nígbà táwọn dé inú igbó ọ̀hún ni wọ́n bá ń sọ fáwọn pé ẹ káwọn sọ̀kalẹ̀ lórí ọ̀kadà káwọn dúró. Àwọn méjèèjì bá wọnú igbó lọ. Wọ́n nígbà tí wọ́n fi dé báyìí, àwọn ò tiẹ̀ mọ̀ ẹ̀mí tó wọnú àwọn táwọn fi gbé ọ̀kadà àwọn move gbá. Wọ́n ní à kọ́lọ́run bá ṣàánú. Wọ́n ní torí pé àwọn ọ̀jọ́ àwọn tí ìṣe tí wọ́n ṣe ṣe gan, wọ́n ní ẹ̀ tẹ̀ rí pé wọ́n wà suspicious bí wọ́n ṣe ń ṣe, ara wọn ò balẹ̀. Ipò wọ́n bá ní káwọn dúró, bóyá wọ́n lọ inú igbó, wọ́n lọ ṣẹ́gi tí wọ́n fi ṣe nǹkan fún àwọn. Ní kí wọ́n tó dé, àwọn gbé ọ̀kadà, àwọn ò tiẹ̀ mọ ẹ̀mí tó wọnú àwọn tí àwọn fi lọ. Ẹ̀ dákun, àwọn náà já wà ní ojúlàlá kan
ká wà ní ojúlàlá kan fi sọ́rí, ká sì máa ṣọ́ra ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, a ní láǹfààní láti ka ìròyìn kankan mọ́, ṣùgbọ́n àwọn ìròyìn tá a ti kà sí yín létí, a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù. Hello.
Káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Bẹ́rẹ́gẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Láti NASFAT ni o, ẹnjìnìá Wọlábí.
NASFAT nílùú òkè wà bí?
Nílùú òkè o.
Yes sir, à ń gbọ́ yín sà.
Ẹ kú òwúrọ̀.
Àdúpẹ́.
Èyí tí mo fẹ́ dá sí, ọmọbìnrin tó ní òun fẹ́ kí ọkùnrin 100 kó bá ń sùn.
Lọ́jọ́ kan.
Ọ̀rọ̀ rẹ̀ ó nítumọ̀ sí òun náà. Ó pọ́síbù ó ṣe pé ó ti ní àrùn lára. Tó dẹ̀ fẹ́ kó ran gbogbo àwọn èèyàn pé káwọn jọ kú papọ̀. Because tí ò bá rí bẹ́ẹ̀, mi ò rò pé èèyàn lè ronú ẹ torí ẹ̀ bá tó lè ronú láti ṣe kàmáyé. Ọlọ́run ó gbà fún wa.
Àmín o.
Ẹ kú iṣẹ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Kí ẹ̀yin ọkùnrin náà ẹ ṣọ́ra o. Ẹ̀yin ọkùnrin ẹ ṣọ́ra o.
Ẹ dira o.
Ẹ dira. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, hello, sir. Ẹ káàárọ̀ bàbá o.
Ẹ káàárọ̀ o.
Jamiu láti Gàngán ni o.
Yes, à ń gbọ́ yín.
Òye mi fẹ́ dá sí nínú ìròyìn yẹn ni Olúbàdàn tuntun, ọba náà yóò pẹ́ lérí oyè o.
Àmín o.
Ẹ̀mí gbogbo owó gùn bẹ́ẹ̀ o.
Àmín o.
Àlàáfíà o, Nàìjíríà ò ní dàrú o.
Àmín o.
Àní túká o.
Àmín, ẹ ṣé o.
Dàbọ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tẹ́ fi bá wa dá sí ní pápápá pápápá, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Wọ́n ní àlẹ́ aláṣẹ látọ̀jà aláǹlùṣẹ́.
Ẹ káàárọ̀, ìyá àlẹ́ à.
Ẹ pé tọ́lọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín o.
Ọmọ òsè ní máa kókó mọ̀ báyà rẹ̀ ní níbi ọ̀rọ̀ tàwọn sọ́jà. Kìí ṣe gbogbo sọ́jà ní máa ń ṣe báyìí. Ọ̀tọ̀ ní kéèyàn gbaṣẹ́ sọ́jà. Ọ̀tọ̀ ní kéèyàn níkà nínú ara rẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ bá a ṣe ń pàwọn agbófinró burú wọn burú yìí? Ǹjẹ́ mọ̀ pọ́nmọlúàbí pọ̀ nù wọn?
Bẹ́ẹ̀ni.
Ṣé pé tẹ́lẹ̀ mi bá hùwà kalẹ̀ báyìí, ẹ lè sọ pé sọ́jà ni, ẹ lè sọ pé ọlọ́pàá ni. Tí wọ́n wúwo orí pípé ìwà làákàyè. Ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n dá fún ọkùnrin yẹn ó dùn mọ́ mi púpọ̀ jù. Tírú ìdájọ́ òdodo yẹn bá ń wáyé, ìṣekúṣe kò ní máa ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́. Níbi tí obìnrin tí ó bá sí pé ìjọba Èkó tí ó gbà, àwọn ọkùnrin kan ń bẹ tí wọ́n ponú, wọ́n lọ ọbẹ̀. Ṣé wọn mọ̀ pé àwọn 100 yóò ti wà lára rẹ̀ báyẹn? Torá rí àwọn ọkùnrin olójú kòkòrò Tí wọ́n lọ kọ́lọ́hún oko yín yọ o. Wọ́n mí àlẹ́ aláṣọ látọjà alálùṣe.
Ẹ ṣeun.
070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Olúwa máa fún wa ṣe o.
Àmín o.
Nígbà tí bàá mi Ládọjà wọ́n pé ire o.
Ẹ wá- Ẹ wá sanwó kí ni ṣe ti gbọ́.
Àlàáfíà rọ lọ́wọ́ yọ̀.
Ra káàdì kí ni?
Ẹ wá, ẹ pè wá lẹ́yìn ètò ká bá yín kí wọ́n ṣe gbọ́. 070477064. Hello.
Ẹ ti wọlé o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ àti àǹtí Ìtura.
Ẹ káàárọ̀ sá, orúkọ yín sá o.
Michael Babalọlá láti Ayétòrò Òkè.
Ẹ káàárọ̀ sá.
Mo fẹ́ lu àkókò yìí láti kí bàbá wa Ládọjà kú oríire.
07 àtọ̀dọ̀ yín ló ti já o. Ìpè ẹyọ̀kan náà ló kù tí a lè gbé sí báyìí ká tó bọ́ sí abala tó kàn. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá, orúkọ yín o.
Abdulkadir Muhammadu Sulaimon, ọmọ ìyá lọ́jà láti Tápà.
Láti ìlú Tápà, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, nípa ọ̀rọ̀ arábìnrin tí ó lóun fẹ́ kí ọkùnrin 100 ògiri òun yẹn ni mo fẹ́ dá sí sà.
Ó yẹ ẹ dá sí.
Ẹ gbogbo àwa ọkùnrin náà pátápátá, ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ ohun tí à ń ṣe, torí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí a bá máa ń ronú sí nǹkan, ó ṣeé ṣe kárùn má wà lára rẹ̀ rárá, torí gbogbo àwọn ọmọ obìnrin yẹn náà ni wọ́n ti níbi tí wọ́n ń tojú bọ̀. Tó tán bá ti wá tojú bọ ibì kan, tó wọ́n ó ṣeé ṣe kí wọ́n sọ fún wọn láti bẹ̀ wípé tẹ́ ẹ bá ti rí iye ọkùnrin báyìí, tó nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ yìí yóò ṣẹlẹ̀. Tó wá kàn wọ́n pé tó wèrè pọ̀, wèrè ò tí ì pọ̀ rárá o. Gbogbo àwọn nǹkan yẹn, ohun tí àwọn ọmọbìnrin yẹn àbọ̀kùn náà fi ń ṣerú ẹ̀, ohun tí wọ́n fi ń mú jáde nìyẹn. Ọlọ́run kó máa ṣọ́ wa, kó máa là wá. Iléeṣẹ́ tí kò ní bàjẹ́, Ọlọ́run ò ní dà wá láàmú.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ìròyìn pa ọmọbìnrin òun, ó fẹ́ break record nípa world kini?
World Guinness Record.
Guinness, bí àwọn tí wọ́n ń dáná oúnjẹ tí wọ́n ṣe ráìsì àpò kilo 200 kọ́hún ni.
250.
200 tí wọ́n padà já sí 200. Irú àwọn nǹkan yẹn ni òun náà fẹ́ ṣe.
Fẹ́ break.
Òun wá wòye pé kí ọkùnrin mọ wọlé, kí wọ́n mọ jáde, kí wọ́n mọ lọ, kí wọ́n mọ bọ̀, òun lòun ò fi break record. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká bomi làádìẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Oògùn kan tún ti dé.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, ẹ kú oríire àyájọ́ òmìnira tọdún 2025. Òmìnira náà kò ní di omi ìnira fún gbogbo wa ò, ẹ ṣàmì ẹ̀. Iléeṣẹ́ Rala Ventures wọ́n tún gbé àrà tuntun dé o láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ènìyàn fún àyájọ́ ọdún òmìnira. Oògùn tuntun kan ní iléeṣẹ́ Rala Ventures tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Egbòogi 22 ni wọ́n fi pò ó papọ̀. Get Up Well Sweet Bitter lórúkọ tó ń jẹ́, ẹgbà bẹ́ẹ̀. Iṣẹ́ tó ń ṣe kò lẹ́lẹ́gbẹ́. Òun ni ìfà tí àwọn ènìyàn láǹfààní láti jẹ fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún òmìnira. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Rala Ventures yóò jẹ ìfà yìí. Ẹni ìfà ọ̀tọ́ sí ní pè ní àràmù. Wọ́n ní owó àjẹfà ọlọ́jọ́ wọnú. Láti ọjọ́ 23 oṣù kẹsàn-án sí ọjọ́ 2 oṣù kẹwàá ni àwọn ènìyàn yóò fi máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn tá a pè ní Get Up Well Sweet Bitters. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Rala Ventures tó wà ní ìlú Òkè O àti olú iléeṣẹ́ wọn tó wà ní ìlú Ìṣẹ́yìn, bẹ̀rẹ̀ láti on the 23 sí ọjọ́ 2 oṣù kẹwàá ni wọ́n máa jẹ àǹfààní ẹ̀dínwó ògùn Get Up Well Sweet Bitter. Tó bá wá di 25 sí 26 oṣù kẹsàn-án ni àwọn ènìyàn ní ìlú Àgọ́ Ààrẹ wọ́n máa fi ojú rinjú pẹ̀lú Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Rala Ventures pẹ̀lú jíjẹ ẹ̀dínwó ògùn Get Up Well Sweet Bitters. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, 27 sí 28 oṣù kẹsàn-án ni ẹ máa ṣalábàápàdé Alhaji.
Àbọ̀lọ́rẹ̀. On the 29 oṣù kẹsàn-án ni Aláàjì ó tún padà sí ìlú Òkè O títí yóò fi di ọjọ́ 2 oṣù kẹwàá. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ máa pè wọ́n sí 09063822370. Iléeṣẹ́ Rala Ventures ló ní pírílà ó máa ta o.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet bitter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, sweet bitter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, sweet bitter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹsọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, Rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, Rálá fẹsọ̀ ló ṣe é.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa, à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí. Tẹ́ ẹ bá sì gbàgbé, wọ́n ń ṣe ẹ̀dínwó oògùn ní iléeṣẹ́ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 23 oṣù kẹsàn-án. Ẹ̀dínwó oògùn ọ̀hún yóò sì kẹnubọ̀dọ̀, yóò kẹnubọ̀pọ̀ tó bá di ọjọ́ 2 oṣù kẹwàá. Ẹ̀dínwó oògùn ọ̀hún ni wọ́n fi sọrí pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ìfàlélẹ́yìí o, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin náà ẹ ra oògùn yìí kẹ́ ẹ fi jẹ̀fà. Aláàjì Àbọ̀lọ́rẹ́ wọ́n tún ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí lórí ètò yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ ibi tí wọ́n bá iṣẹ́ ìlú dé. Ẹ kú ojúmọ́ o, Aláàjì.
Ẹ káàárọ̀ atọ́kùn.
Ẹ káàárọ̀ o.
A kú déédéé wòyí, ẹ kú iṣẹ́.
Yes.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Ọlọ́run ọba kò ní dá wa láàmú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Kí gbogbo àwọn èèyàn wa ní ìlú Ìsẹ́yìn, pàápàá jùlọ ní èní ọjọ́ Sátọ̀dé tí ó máa jẹ́ on the 27 tá a ṣe àdéhùn pé gbogbo ẹ̀yin èèyàn wa nílùú Ìsẹ́yìn, kí aago 8:30 tá a dá fáwọn èèyàn ó tiẹ̀ tó tó làwọn èèyàn ti dé. Kódà gan àwọn èèyàn wà ní ọ́fíìsì lọ́wọ́ tí mo ti kúrò ńbẹ̀.
Ẹ ti wà ní ìlú Ìsẹ́yìn báyìí báyìí báyìí.
So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn èèyàn jáde, pàápàá jùlọ ní ìlú Àgọ́ Ààrẹ, wọ́n jáde níjọ́ Àlàmísì, wọ́n jáde níjọ́ Jímọ̀ náà. Àgbàlagbà wá, ọ̀dọ́ wá, àwọn infertility à ń bẹ lọ́wọ́ ọmọ lọ́kùnrin lóbìnrin, gbogbo wọn wá. Ọlọ́run ọba gbogbo ohun tá a fún wọn tí wọ́n ti ń gbọ́ròyìn ìdùnnú lórí iléeṣẹ́ Ralac, Ọlọ́run ọba kó bá lò ń sábàbí kójó bá wọn lára mu.
Àmín.
Ọlọ́run ọba ni dókítà àgbà, òun ni máa ń fún yẹn ní ìwòsàn, òun ló lágbára lọ́dọ̀ gbogbo ohun tí ń jẹ́ dókítà láyé pátá, abẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ni ọ̀pọ̀lọpọ̀ wà tó kọ́lọ́run ọba kó bá fún wọn ní àlàáfíà.
Àmín o.
Bákan náà ní ìlú Ìsẹ́yìn, àá fi ń kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè wá Ẹ̀yin tẹ́ ẹ pè tẹ́ ẹ lẹ́ńbọ̀ láti làlátẹ̀ ni, látàwáyé ni, tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, Aláàjì ti wà ní Ìṣẹ́yìn nílùú abínibí rẹ̀. Kẹ́ wá jẹ àlùbáríkà àyájọ́ òmìnira, kẹ́ wá jẹ àlùbáríkà iléeṣẹ́ Ralac. Ọlọ́run ọba kò ní dè wá mọ́lẹ̀. Èyíkéyìí tẹ́yìn lè máa rí inú ala nínú àgọ́ ara àwọn àgbàlagbà ní èèlò lọ́bẹ̀. Wọ́n bá nọ́bẹ̀ yìí dùn, ọbẹ̀ yìí dùn, èèlò ló pa ó. Ìtọ́jú oògùn nìtọ́jú ara tára ó lè máa gbé pẹ́pẹ́pẹ́. Èyí tí wọ́n ń fojú wò pé
Kára máa ta pírí. kó máa gbé bọ́dì.
Bẹ́ẹ̀ ni, kó máa gbé bọ́dì. Èyí tí wọ́n ń fojú wò pé ọ̀fà ni, ọ̀fà ni, ọ̀fà ni. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ gba kinní kan pé ìsìn ara ń gbó. Béèyàn bá ra masíìnì pàjáàjì lénìí yìí, tó bá fi tójọ́ kẹjọ, tí béèyàn ṣe rà á lọ́dọ̀ àwọn òyìnbó tó ṣe ní ó wà ní. Gbogbo ẹ̀yà ara máa ń dínkù díẹ̀díẹ̀ díẹ̀ ni. Gbogbo àwọn ohun tá a dẹ̀ ń jẹ ní ṣokùnfà ìpèníjà kọ̀ọ̀kan tọ́pọ̀lọpọ̀ ń rí nínú àgọ́ ara. Yálà kẹ́dà máa rí pé oríkèéríkèé ara ń sẹ́wọ̀n wọnú ogun, kẹ́dà máa rí pé oríkèéríkèé ara ń ṣòun bíi pajápajá, àbí kẹ́dà máa rí kí ẹ̀gbẹ́ kan orí ń fọ́ òun, àbí kẹ́dà máa lè sùn. Nígbà míì ẹlòmíì lè lọ sí àyẹ̀wò tó yẹ pé lórí àyẹ̀wò tó bá ṣe yẹn, wọ́n lè láwọn ò rí nǹkan kan, ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ àyẹ̀wò fúnpá gíga àti àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ pátápátá, àpẹẹrẹ rẹ̀ ni ó mú wa. Ó lè máa tọ̀ ní gbogbo ìgbà ní ìṣẹ́jú ìṣẹ́jú, ó dẹ̀ lọ ṣàyẹ̀wò fún òun ní kò rí bẹ́ẹ̀.
Kó máa ṣẹ̀yọ́.
Ẹjẹ́ àdìde wúyà, kò sí nǹkan kan tí ń bí gbogbo àwọn ìpèníjà yìí nínú àgọ́ ara wa. Òun ni gbogbo oúnjẹ tá à ń jẹ ń ṣokùnfà wàhálà yẹn. Kọ́lọ́run ọba kó má dá wa jókòó. Àrùn tó gbóògùn, àìsàn tí ò gbóògùn, kó má fi ṣe kó má fi ṣe gbogbo ẹni tí ń gbọ́ ìkànnì yìí àti gbogbo ibi tọ́wọ́jà iléeṣẹ́ rédíò yìí dé. Ẹjẹ́ àdìde wúyà, ẹjẹ́ àjẹ àǹfààní àyájọ́ òmìnira. Wọ́n lẹ́ni tí wọ́n bá nípa, òun náà lẹ́ni kejì rẹ̀. Gbogbo ohun tí èèyàn bá níta lè fi sara wa lóore ní ká ṣègbìyànjú ká fi ran ara wa lọ́wọ́. Ọlọ́run ọba lọ́ba olóògùn kò ní dá wa jókòó. Ẹ wá jẹ àǹfààní Get Up West Sweet Bitter yìí. Oògùn egbòogi 22 la papọ̀ la sọ ọ́ dẹyọ kan fáǹfààní àwọn ọmọ èèyàn tó dẹ̀ jẹ́ pé ẹ rí i pé ọ̀pọ̀ ọ̀gbà ní máa ń sọ gbólóhùn pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí lálamí àwa náà ò pé, ṣùgbọ́n ohun títí wá fi yàtọ̀ ni pé àwa súnmọ́ egbòogi ìbílẹ̀. Bá ń ṣe production lọ́wọ́, a máa bù mú pé báwo ló ṣe ṣe tó ṣe dáadáa tó tó bí a ti bálejò tún dé, a tún yẹ wo, a tẹ̀sẹ̀ fàlejò yẹn. Tó ẹlòmíì láàrin oṣù 6 ó lè má fẹnu kan oògùn, ó sì ń jẹ gbogbo ohun tó jẹ́ kẹ́míkà tó lè dá wàhálà lẹ́nu ara.
Ẹ fi ṣàlejò.
Báwo ni wàhálà ò ṣe wá ní ìdẹlẹ̀? Ẹ̀yin ẹ máa wo àpẹẹrẹ àrùn toilet disease tó bá dé stage kan nínú àgọ́ ara tọkùn, tí èèyàn ò bá jẹ́ni tí ìgbàgbọ́ rẹ̀ dúró, yóò máa rò pé wọ́n ń ṣàtòhun ni. Oríṣiríṣi ọwọ́ ni ó máa yọ. Fún díẹ̀ yìí, èyíkéyìí tẹ̀yin bá ń rí, àbí wọ́n tó ti ṣèyàwó ọlọ́jọ́ pípẹ́, oògùn làwa ń tà ní iléeṣẹ́ wa o. Mẹ́rin wá, mẹ́ja wá, ó lọ ṣe kíní kan, àyẹ̀wò kan àwọn èsè lẹ́yìn àyẹ̀wò tòyìnbó tó jẹ́ tìmọ̀ ọ̀jìnlẹ̀ ẹ, ṣùgbọ́n ẹ mú àgbọn kan wá ní kì í ṣe iléeṣẹ́ Ralac. Tó bá ti wọ gbogbo ibi iléeṣẹ́ wa àti gbogbo àwọn alágbàtà wa, ó ti bá oògùn wa ń bẹ̀ rà á, èyí tágbára ẹ bá ká, Ọlọ́run á dẹ̀ lò ó sábàbù.
Àmín. Aláàjì, nípa àyẹ̀wò tí ẹ mẹ́nu bà òun, ẹ ní iná ọba ó ṣe mọ̀nàmọ́ná ní ìlú àgọ́ ààrẹ ní ìjẹta.
Àìmọye ẹni ó ti wò ẹni ó Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Lánàá ńkọ́, ṣé àwọn ènìyàn wá ṣe àyẹ̀wò? Pàápàá jùlọ, kí ni ìmúra yín kalẹ̀ fún títí àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn lónìí láti ṣe àyẹ̀wò lórí ẹ̀rọ ìgbàlódé tẹ́ ṣẹ̀ṣẹ̀ rà?
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ṣe àyẹ̀wò lánàá. Bẹ́ẹ̀ ni, Kódà gan mò ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó.
So èyíkéyìí tí wọ́n lè máa wò nínú àgọ́ ara tó máa wò pé bá pé ọwọ́ oríṣiríṣi ni ó máa yọ tí ó máa rí, ẹ̀já fìgbàgbọ́ wa tí àrùn toilet disease bá wọlé sínú àgọ́ ara, kò sí ọwọ́ tí ó lè bí. Ó máa rí pé nǹkan rìn káàkiri gbogbo ara, ó máa rí pé gbogbo ara ń jẹjẹ tó bá wẹ̀ tán, ń ṣokùnfà ohun tó jẹ́ pẹ́ lòmíì nǹkan sun ẹ̀ tó yẹ kó máa wá kí nǹkan fún máa jáde, kójú ara máa yín ẹlòmíì, kẹlòmíì ṣẹ̀yọ́ tán kó tún máa rí pé ẹ̀yọ́ tún kùn lójú ara òun, ń sọkùnrin ń sobìnrin, kẹlòmíì ṣẹ̀yọ́ kó fẹ́ ṣẹ̀yọ́ kó jẹ́ pé gbogbo ẹ̀yọ́ yẹn máa mú bí kéèyàn di omi gbóná sẹ́nu ni, àbí kẹlòmíì wa máa ṣẹ̀yọ́ kó jẹ́ pé lẹ́yìn tó bá ṣẹ̀yọ́ tán yóò máa rí nǹkan fún wa, yóò máa rí nǹkan fún. Àrùn toilet disease ni tó bá dé stage kan nínú àgọ́ ara, ó lè pa àtọ̀ ọmọnìyàn tí ó ṣokùnfà ọmọkùnrin tí ò ní dídọ́ lọ́mọ láyé. Kò sóògùn ọmọ, oògùn àrùn ní bẹ. Oògùn sì ń bẹ bíi tàtijọ́, ẹni tí ò bá mọ̀ ni kó sọ pé òun ò mọ̀.
Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ní àrùn tọ́lẹ̀tì ṣiṣẹ́, ẹja pè wọ́n sí àkíyèsí. Ẹlòmíì lẹ́rù tí lè lọ gbá òun ti lọ àwọn òun ò rí yàtọ̀. Bẹ́ẹ̀ ni tí máa ń ṣokùnfà tí èèyàn ò bá lákìyèsí tó yanjú ni pé nígbà tọkọ àtìyàwó jọ wà nínú ilé tí wọ́n ní ìpèníjà bẹ́ẹ̀, tọkọ ń lóògùn, tíyàwó ń lóògùn,
Tíyàwó lògùn.
Ó ṣeé ṣe àwọn méjèèjì tiẹ̀ lè máa lóògùn, kó jẹ́ pé kẹ́lòmíì tí wọ́n máa wojú yìí kó tún máa wọ̀ ọ̀hún ní èdè olọ́nà.
Ń fárí apá kan dá apá kan sí.
Kí ni ìtumọ̀ kẹ́lòmíì máa wo bí kó máa wọ̀ ọ̀hún nígbà tọkọ ń lóògùn, tíyàwó náà ń lóògùn? Ó ṣeé ṣe ọkọ ló tún lójú mi ń ta, ó dẹ̀ tún ṣe súnà pẹ̀lẹ́ lòmíì ń ta. Tó báwo ni kinní yóò ṣe wá lọ? Tó bá ṣe súnà pẹ̀lẹ́ lòmíì ń ta, yóò tún wá ṣe súnà pẹ̀lú tiẹ̀ nínú ilé. Tí wọ́n bá ti wá rí alámì pé àkíní yàtọ̀, tó bá dé ó tún ní kinní ìtú padà, báwo ló ṣe fẹ́ lọ? Nígbà míì ọkọ sì lè dúró déédéé, kó jẹ́ pé ìyàwó ní lójú kan níta, tó yẹ pé wọ́n jọ máa lògùn déédéé. Tó bá rí i pé ó tún ti lọ tán, tó tún máa rí àpẹẹrẹ pé kinní ìtúnṣe padà. Ẹ̀yẹn máa wà kórè ní ṣe ta wà yìí máa ń ṣe dámọ́. Tó bá di àsìkò ooru, gbogbo ẹni ó bá ní ìpèníjà tọ́lẹ̀dì sí, ẹ máa kíyèsí, oríṣiríṣi ọwọ́ ni ó máa yọ. Nídìí èyí, ẹ dákun, ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Àwọn àgbàlagbà wọn ni wọ́n lówó ńlé yín, ó ní wọn ò fún ẹ jẹ sí wọn lò súnmọ́ wọn, àbí wọn lò súnmọ́ wọn. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè wá, tẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ wa, tẹ́ ń kí wa, ẹlòmíì rògùn wa, ẹlòmíì ò rògùn wa, ẹlòmíì ò máa ní òun dàrẹ́tì àwọn èèyàn, wọ́n dẹ̀ ròyìn dáadáa pẹ̀lú mi. Ẹnìkan ń pè mí ní àná fún ìgbésẹ̀ tí mo ní à má bínú, iléeṣẹ́ rédíò mo wà. Ó lóun róògùn, òun dẹ̀ rí i pé oògùn yẹn jílẹ̀, òun fẹ́ fi ẹ̀mí ìmoore yẹn ló ń kí wa. Ọlọ́run ọba ló pa tó lọ pẹ́ gẹ́gẹ́ bí n ṣe máa ń sọ. Àwọn àgbàlagbà ọ̀nà owó rẹ̀ fẹ́, oògùn rẹ̀ fẹ́, Ọlọ́run ní pé káyé gbatẹni. Bẹ́ẹ̀ ṣé wá nífẹ̀ẹ́ wa, tẹ́ ń nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa, gbogbo àwọn èso yín tó jáde lára ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run ó jẹ́ kó wọn máa nífẹ̀ẹ́ àwọn náà. Ọlọ́run wa ní fi àìsàn ṣe wá, kò ní fi kìyẹn sáwò. Ẹ̀yin èèyàn wa nílùú sẹ́yìn, ẹ jáde, àwọn pódọ̀tì wa ń pọ̀, pàápàá jùlọ ẹni tí bá ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́. A ní àwọn pódọ̀tì tó pọ̀. Ẹ̀yin tó bá fẹ́ ṣalágbàtà wa, Get Up Gbamoge, Get Up Sweet Bitter, kò mọ́lẹ̀ sweet flosser, ẹ máa rá mọ́. Èyí oníwóró tí ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga àti èyí tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe. Bákan náà wá ní tìlẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀, tó jẹ́ pé gbogbo àwa tá a jọ́kùnrin, ọ̀pọ̀lọpọ̀ ó ti kọ́lẹ̀ ọ̀hún pé lọ́mọ ọkùnrin mọ́ atọ́kùn. Rẹ́jú mu lọ́pọ̀lọpọ̀ ń mú pé tí n bá ti gbé méjì jẹ ojú mi ó sá gbogbo ẹ̀ náà ò ní.
Aláàjì, ẹ jẹ́ ń béèrè béèrè kan nípa àwọn òpè lọ́mọkùnrin mọ́ tẹ́ ẹ̀ mọ́ ń wí gbogbo ìgbà. Ó sì jẹ́ wípé ọmọkùnrin nìkan ni èé pé, ṣé àwọn ọmọbìnrin àwọn ń pé gbogbo ìgbà ni?
Ẹ ṣeun atọ́kùn. Èyí àwọn òpè lọ́mọkùnrin, ètò Ọlọ́run ni. Tí kinní yẹn bá ti gbé sára ọkùnrin, ọkùnrin ni ó kọ́kọ́ nàró sí lọ́dọ̀. Èyí tá a wá ń wí pé wọn ò pé lọ́mọkùnrin, ó pé ìpele méjì sí mẹ́ta. Ìdákọ́lẹ̀ ń bẹ, àsúnkì ń bẹ, àríkíní kẹta ń bẹ. Ẹlòmíì ìdákọ́lẹ̀ ní í ṣe tó jẹ́ pé kò ní gbéra rárá. Ẹlòmíì tí a wá gbéra, tó bá ní bùkátà sí ọ̀dọ̀ olólùfẹ́ rẹ̀, yóò dẹnu kọlẹ̀. Ẹlẹ́kẹta làsúnkì, òun ni pé ẹ̀sán máa wo pé kíní yóò rí báyìí tẹ́lẹ̀, kò sí nǹkan kan tí ń bi, àrùn ń bi, akọ jẹ̀díjẹ̀dí ń bi, akọ òkú àtọ̀sí ń bi, ní ṣokùnfà gbogbo ìpèníjà yẹn tọ́pọ̀lọpọ̀ fi ń pé kíní yóò rí báyìí tẹ́lẹ̀, kíní yóò rí báyìí tẹ́lẹ̀. Gbogbo ohun tí ò wá yẹ kẹ́lòmíì ò máa dààmú ń lọ dààmú. Nǹkan ewé àtegbò tàtijọ́ ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wa tí ó ṣiṣẹ́ tá ló gbé fúkẹ́fúkẹ́, tó lè jẹ́ pé yóò ṣiṣẹ́ lọ́mọ tí ò ní side effect kan nú. Làwa ṣe fi ìmọ̀ ìjìnlẹ̀ tòde òní gbé kó jẹ́ òdiwọ̀n níwọ̀ntúnwọ̀nsì tí ò ní pọ̀ jù, tí ò sì ní kéré jù. Iná níléeṣẹ́ aláṣẹ wa ṣe ilẹ̀kùn lẹ́yìn jogun omi. Orúkọ méjì ló ń jẹ́ papọ̀ nítorí ogun ni kọkùnrin má lè pé lọ́dọ̀ ìyàwó rẹ̀ tíjà máa máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti gbé kinní yìí la láti ní ló fi nítumọ̀ pé ogun ti mí.
Ogun ti mí.
Tilẹ̀kùn lẹ́yìn ni pé àsìkò tó yẹ kọ́mọ ọkùnrin kó tilẹ̀kùn, kó jẹ́ gbàsìkò gbà yẹn ní wàá mú sẹ́ẹ̀tì ní ó máa mọ̀ gún sẹ́ẹ̀tì lójú, láfi ní tilẹ̀kùn lẹ́yìn. Nítorí àwọn èèyàn máa ń ké èwo ni jógun omi, èwo ni tilẹ̀kùn lẹ́yìn. Tilẹ̀kùn lẹ́yìn náà ní jẹ́ jógun omi, jógun omi náà ní jẹ́ tilẹ̀kùn lẹ́yìn.
Aláàjì, ká má torí àwíjàre kí ìtọ́ ó tán lẹ́nu, torí wípé kò dìgbà tá a bá wí, èèyàn mọ̀ wípé àfín kì í wọjà láì má mọ̀. Ojú gbogbo ojú ní máa ń rí àfín tó bá wọjà. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín. Àlàyé yín ibi tẹ́ ẹ ṣàlàyé dé, ó ti yé àwọn ènìyàn. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín.
Àti ibi tí wọ́n ti ṣalábàápàdé yín láàárọ̀ yìí.
Ẹ ṣe àtọkùn. WhatsApp number wa ní 090
090
63
63 82
82 23 70.
23 70.
090
090 63
63 82
82
23
23 70.
70. Ẹlẹ́kejì, 090
090 27 24 91 06.
27 24 91 06. 090
090
27
27 24 91 06.
24 91 06. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín. Àmín.
Ẹ jẹ́ á tètè dìde wúyà, ẹ tètè máa bọ̀ wá sí olú iléeṣẹ́ wa ní ìlú Ìṣẹ́yìn bíbá yìí. Ẹ bá ti dé ọmọ lójú ẹ̀yà látara ilé parí ibi kẹlẹ́yìn lọ sílé wẹ́rẹ́ kejì, transformer àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ kàn kẹ́ tó débi ìyànà Òkè Ayọ̀ ní kẹ́ dúró sí, kẹ́ pè wá àbí kẹ́ máa pe nọ́mbà wa, á lè direct bẹ́ẹ̀ sì rí yín. Èèlò lọ́bẹ̀ ọ́, èèlò lọ́bẹ̀ ọ́, oògùn nìtọ́jú ara. Ọlọ́run ò ní dára gúnlẹ̀ o.
Àmín o.
Ó dàbọ̀ ọmọ Nàìjíríà.
Ó dàbọ̀, Aláàjì. Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́n lábala tá a wà yìí, a kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. A sì ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ̀yin náà tí nǹkan tẹ̀ ń ṣe tó bá dá yín lójú, ẹ bọ́ síta, ẹ máa gbé bọ̀ wá sí ìkànnì wa níbí. Tí ó bá jẹ́ pé nǹkan ọ̀hún yóò ṣe àǹfààní fún àwọn aráàlú, ẹ jẹ́ ká bá yín fọn rere rẹ̀, ẹ jẹ́ ká bá yín polówó rẹ̀, ẹ jẹ́ ká bá yín gbé e lárugẹ. Tí oní gold tí ò bá pariwo ara rẹ̀, onípáńdà yóò máa tapá kàkàkà wípé òun jẹ́ nǹkan, kò sì jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n onígòòdì ni ò pariwo ara rẹ̀ yìí, onígòòdì ni ò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé òun ní nǹkan tó ṣe iyebíye lọ́wọ́. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá, ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì yìí. Ẹ̀yin olówó, ẹ̀yin olókoòwò kéékèèké, ẹ wá bá wa dòwò pọ̀, ẹ máa bọ̀. Tí nǹkan
rédíò tí ń ṣe ìgbélárugẹ
fún ìdókòwò, tí nǹkan tẹ̀ ń ṣe tó bá ti jẹ́ pé òtítọ́ ni, tí kì í ṣe irọ́, tí kò ní bayobáyé nú, tí kì í ṣe wípé à ń lu jìbìtì, ẹ máa bọ̀ wá, ẹ wá bá wa dòwò pọ̀, àwa ò bá yín ṣe. Ìtura òjàmọ̀rẹ́lẹ́.
Ẹ wo oníyànṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú gbogbo yín báyìí. Òun náà ni alùlọ́gọ̀ ẹnu tá a sì ń kí yín wípé ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, lónìí tí ó bá jẹ́ ọjọ́ Àbámẹ́ta tí ó gbẹ̀yìn nínú oṣù yìí, lágbára Ọlọ́run, gbogbo wa náà ni a kúkú rí ohun ayọ̀ tí a rí fi bára wa ṣe. Gbogbo àwa tá ti dájọ́ nǹkan ẹ̀yẹ tí a sì ti ṣe, àbáwá tí a ṣẹ̀ṣẹ̀ ń ṣe lónìí ni, Ọlọ́run ọba yóò ṣàánú fún wa, yóò jẹ́ kí ọjọ́ ayọ̀ tiwa náà kó dé. Mo fẹ́ fi àsìkò yìí kí Reverend S.A. Adédèjì, Reverend and Dr. S.A. Adédèjì PhD, tí wọ́n ṣe ọjọ́ ìbí wọn lénìí.
Lénìí yìí gangan.
Bẹ́ẹ̀ ni, òní gangan ni, èní ni ayẹyẹ orí kádùn wọn.
Àdúpẹ́ fún bàbá o.
Reverend Dr.
Àdúpẹ́.
S.A. Adédèjì, akínyìn o, happy birthday sir, bàbá àwọn ọmọ tó pọ̀. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ẹ̀ ṣe láyé. Àwọn àti confidence wọn jọ ń kó pọ̀ ní òun náà dàbí pé ó ṣe tiẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Happy birthday to you, sir.
Long life and
We wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín o.
Nínú owó, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀, ìfàmì òróró yàn yín yóò máa pọ̀ sí ni o.
Àmín. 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 Àmín o.
Kò ní gbẹ lórúkọ Jésù. We celebrate you, sir. Congratulations on your new age. Reverend Dr. S.A. Adedeji PhD, we celebrate you. God bless your new age. Tó bá ti di aago 9:30 ní àárọ̀ yìí, ẹ jẹ́ jọ pàdé lórí ètò Sip Saturday Extra. Bákan náà, tó bá ti di aago 3:30 lónìí, ká jọ pàdé lórí ètò ìlera rẹ. Títí di ìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ẹ́ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìṣòro ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́ ohun gbogbo etí tó ń gbọ́ wa, a ní rí jù báyìí lọ. A kí yín pé ẹ bá wa gbọ́ ìròyìn wa láàárọ̀ yìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà. Àwọn àyè yìí lẹ́ẹ̀tì rí nǹkan tó ń jáde nílé iṣẹ́ Ralac Ventures.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtaàtàbà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Wàlíàt. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkè O, ó wà lọ́dọ̀ Olóyè opposite Òkè O Gẹ̀nẹ́ Grammar School, ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ Mọ́mí Sukrat Arẹ́gbẹ́ṣọlá Compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olú.